Night, Grandma Mrs. Adeshola Francisca Ashabi Babalola. In Christ alone, my hope is found. He is my light, my strength, my song. This cornerstone, the solid ground, firm to the fiercest drought and storm. What height of love, what depth of peace, when fears are still, when strife is ceased. My comforter, my all in all, here in the love of Christ I stand. In Christ alone, who took of flesh, fullness of God in helpless babe, his gift of love and righteousness, somebody was he came to save. The on the cross, as Jesus died, the wrath of God was satisfied for every sin on him was laid. Here in the death of Christ I live.
Adésọlá lọ nílẹ̀ yìí o, ó dìgbà. Àṣàbí lọ nílẹ̀ yìí o, ó dìgbà.
Má ṣe o.
Francisca lọ nílẹ̀ yìí o, Àṣàbí. Yeah. Àṣàbí lọ nílẹ̀ yìí o, ó dìgbà. Kòkòrò jẹ́ àgbàdùn òbí tó gbó kákáká. Màmá lálùbáríkà Adésọlá Francisca Àṣàbí Babalọ́lá. Ọmọ wọn lẹ́mùrè Èkìtì, ọmọ ẹlẹ́mùrè àwòrán. Àṣàbí ṣáàdọ́là mìíràn tàtà rọlọ́lá. On the 3rd of March 1942 la bí Mrs. Àṣàbí sílé ayé. Àṣàbí dágbére fáyé ìyẹn lọ́ndì 11 June 2021 ọdún táwa yìí. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ lẹ́dùnmáre rọ̀bà láṣẹ. Gbogbo tán gbélé ayé ṣe, Àṣàbí ti bá wọn ṣe kọ́lọ́jọ́ tó dé. À ń gbélé ayé, à bá wọn níláárí, Àṣàbí bá wọn níláárí. À ń bá wọn bímọ o, ó bá wọn bímọ rẹpẹtẹtẹ. Àwọn alálùbáríkà, àwọn olóríire ọmọ. Lẹ́gẹ́sì tó ṣe fi yangàn ló filẹ̀ fáwọn ọmọ. Ọmọ wọn lẹ́mùrè Èkìtì. Adésọlá Francisca Ṣàbí Babalọ́lá. Aya Patrick yẹnu wọn máa pè Ọláníran Babalọ́lá. Ṣé wọ́n ní Mama Paul Ọláyínká aka Olómi Tútù Yínkò Àpáta Gàǹgà, babaláyé tó jẹ dọ́là tó jẹ páàsì. Yínká yẹnu wọn máa pè ẹ́ olóríire tí kò ríire rán ni.
Tara ṣàṣà òdílé ronú tèmi ra tata. Fẹ́bíṣọlá aka Ṣòlì. Àwọn ti Manchester Connection. Olúwa fún mi láyọ̀ mi ra tàtàrà jọkẹ́. Àyà náà rọ́ṣùn egungun gbangba. Egungun gbangba ní sàsùn ọbẹ̀ Manchester Connection. Gbogbo wọn pátá wọ́n ṣe léde lẹ́yìn ẹ̀. Adésọlá Màmá Lálùbáríkà Francisca Àṣàbí Babalọ́lá. Ẹ̀yin ọmọ mo ní màmá pé màmá kẹ́ màmá pẹ́ gbọ́.
Àṣàbí lọ nílẹ̀ yìí ó dìgbà.
Ìpàdé dojú àlàkà tún tó ríra. Màmá Ṣàmì. Bí n bá ní o má jò kó má jẹ kòló. Bí a nífẹ̀ẹ́ bí pòpò àrùn ni ò bá wọn débẹ̀ rí débi pé máa mú tán jẹ. Mo tán jẹ lájúlọ ọ̀run ni màá bá wọn jẹ Madam Àṣàbí. Yèyé ọlọmọ yẹnu ó máa pè ẹ́. Mama Patrick Amira Tata. Olúwa Bánkẹ́ aka Blanket. Ìyàwó dádì. Huddersfield. Àwọn ti United Kingdom. Òun ló fọwọ́ là tó ní kí n ṣorin fún grandma. Mo jíṣẹ́ tó rán mi o. Patricia Miratata Olúwabánkẹ́ aka Blanket. Ìyàwó dádì dádì màmá rẹ̀. Bàtà kúṣẹ́kúṣẹ́ òdílé Ọlọ́run Fẹ́mi Babátúndé. Aka Túnlápá Olúyọ̀lé Ìbàdàn Estate. Bàtà kúṣẹ́kúṣẹ́ òdílé mo tún ráyọ̀ màmá. Mo tún ráyọ̀ mi Monica aka Monico. Tùràtùrà ràtàtà ló ṣe mo dúpẹ́. Èkó bí lájọ wa ìyálájẹ́ yẹnu ó máa pè ẹ́. Ọmọ tọ́jọ́ mọ́ mi gidi gan ni. Ráfà mi olóríire tí gbóríire rán mi. Bàbá tọ̀ mí wáyé mo bá ròde ratọ̀tọ̀ túnba. Ọ̀túnba nílẹ̀ túnba lọ́nà. Ọ̀túnba bàbá ìbejì. Àpáta gàǹgà. Àásán bọ̀bọ̀ olóríire ni. Jayéjayé lóní tèmi. Ègún ṣẹnu fórómùtì. Ẹni àpètèpèrò kádọ́wọ́ ẹ̀bùlẹ̀ tó pele lójoojúmọ́. Ọ̀túnba bàbá ìjì rẹ̀. Patricia mi. Olúwa Bánkẹ́ aka Blanket Miratata. International Register Nurse ní UK. Òjíṣẹ́ tó ràn mí o. Ọmọ rẹ̀ láṣẹ lédè lẹ́yìn gbogbo abọ́dọ́ bá dalẹ̀. Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Adésọlá Francisca Ó dìgbà Babalọ́lá.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Ọmọ wọn lẹ́múrẹ́ Èkìtì ó dìgbére.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Kò dọ̀rùn sọ̀rúnrẹ́ Aláṣàbí.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Àwọn ọmọ ṣe léde lẹ́yìn ẹ̀ ó dìgbà.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Àwọn ọmọ ọmọ, àwọn aya ọmọ, àwọn ọkọ ọmọ pátápátá.
Aláṣàbí màmá Dìgbà.
Wọ́n ṣe léde lẹ́yìn ẹ̀. Gbogbo ẹbí ṣe léde rẹ̀ ó dìgbà Àṣàbí.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Èmi gan Jẹ́gẹ́dẹ́ ṣe léde rẹ̀ ó dìgbà.
Aláṣàbí
Àṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà. Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà ó dìgbére.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Àṣàbí ṣẹ̀wọ̀n tó lè ṣe ó dìgbà.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Ara ló kú ẹ̀mí o, màmá ń bẹ lápọ̀ tún Olódùmarè.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Ojú wá sáwọn ọmọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, áńgẹ́lì gbé màmá olókùn.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Apá ọ̀tún olùgbàlà ni màmá wà tó ti gbé juwọ́ lọ́wọ́lọ́wọ́.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Píríntà ni màmá kó tó di pọ́n dágbére fáyé.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Màmá ní printing press lóríṣiríṣi.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Iṣẹ́ ìná fi tọ́mọ ṣàṣeyọrí nílé ìwé.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Àṣàbí onínú rẹ̀ ó dìgbà o.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.
Good night, Grandma. We love you.
Aláṣàbí màmá nínú rẹ̀ ó dìgbà.